Àtẹrẹ TV.
The Alaafin of Oyo, His Royal Majesty Oba Lamidi Adeyemi, celebrated 51 years on the throne of his forefathers on Friday, January 14. Cerebral, methodical and full of cultural panache, Oba Adeyemi is truly an institution. Seldom is there a king with his acute sense of history and constant quest for knowledge. The 15th of January every year always go down as a red letter day in the history of the metropolis when it celebrates its coronation anniversary. Today, Saturday, 15th of January, the paramount leader rolled out drums amid pomp and pageantry for his 51st coronation anniversary.
Ẹ bá ń ṣe kábíyèsí fáláàfin o. Ó yẹ ẹ bá ń dé ládé. Your Imperial Majesty, sir.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba tó fún wa ní ọjọ́ òní. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba lóko lóko, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, tẹ wá láti ìlú kọ̀ọ̀kan nílùú yín bí tí ẹgbẹ́ ń ṣe ọlá, tí ẹ ti ń darí ètò nílùú ó sì dáa, tẹ filẹ̀ tẹ wá bá mi ṣe àjọyọ̀ ọdún. Mo fẹ́ kí nígbà tí wọ́n ti ṣètò ìkíni ilẹ̀ tí àwọn tó láti kí yín ti dárúkọ yín lọ́kọ̀ọ̀kan, gbogbo ẹ lọ́balọ́ba ti pa yín pọ̀ pé lórí àpèrè bàbá yín tẹ wá tẹ wà, Ọlọ́run ò ní pa yín báyìí. Gbogbo yín lẹ́ẹ̀dàgbà lẹ́ẹ̀dògbó, ẹ gbogbo olú àṣọ ẹ̀sán rẹ̀ wá sákì. Ọba tó jẹ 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 tó sọ mọ́wó mọ́wọ́ ọmọwó jẹ jẹ jẹ. Lẹ́yìn tí mo ti kí yín tán, tí mo ti kí Ọlọ́run tán, wọ́n á kí àwọn bàbá mi tí wọ́n ti wà ní wàlẹ̀ àṣà. Ẹ̀yin tẹ́ nílé ayé, tẹ́ nílé ọlá, mo júbà yín o. Tí kò bá júbà ilẹ̀, ìyá lanu. Mo júbà yín o. Ọ̀ranyàn akọ̀ tó kò sí, mo júbà rẹ o. Dada Àjùwọ̀n Àjàká, mo júbà rẹ o. Ṣàngó, mo júbà rẹ o. Ó dá méjìlá kọ́sà, ó bóyá pọ̀pọ̀ lójú ọgbọ́n. Ifá fọlúkòso bàbá làlú bá ń bí ọmọ àrí ìgbà tàṣẹ́gun nílẹ̀ àríyá fi sẹ́tẹ̀ ìgbọ́ ọ̀tá àríyá fi sẹ́tẹ̀. Mojúbà yín o, mojúbà yín Àtìbà nílé ogun sódì, mojúbà yín o. Òòsàlẹ̀ látúbọ̀sún jọ́tò oríjà ní sẹ̀pẹ̀tẹ̀rí aládélẹ́yẹ ìwé lọ́ba tó forí yọ gbogbo arógbọ́nsà tó kó adélé ipò àtìkò rẹ̀. Dákun, gbogbo ń tẹ́lẹ̀ kí ṣe náà mo ṣe, mo tó lè ṣe, mo ṣe gbọ́ ẹ ṣe. Ojú orí yín má kóró àṣelọ́sọ̀ọ́ ilé àgbo ńlá má jẹ́ ṣe àgbo wẹ̀ o, ilé àgbo kékeré láti má jẹ́ ṣe o. Bámi lé kótó kó wá gbọ́ ọmọ pàdé mi ní gbọ̀tọ̀bì gbòtò dáná jòyè kálílé àṣírí mi dájú láti gbọ́ ọmọ wa lóòjọ́ ọjà. Bàbá wa ìwòrò pàlú méje pọ̀ tó ń bá gbogbo wọn jagun ará gbódògbòdò gbọdọ̀ roko òjò gbòdò gbọdọ̀ rodò ọ̀dọ̀ fún ìjà yòókù ní lákàlọ́ máa já mi. Wọ́n láyé la kó fáfífá akó bàlàbà.
Akógi nínú ẹ̀dẹ̀rẹ̀ wọlé ó débẹ̀ ó tì wọ́n lójú, ó já wọn lójú, ó já wọn lẹ́sẹ̀. Mo ti pè ẹ́ lóru, mo ti pè ẹ́ láàárọ̀ kùkù yìí. Jọjọ́ òní ó da gbogbo ẹni tó wá bí Ọlọ́run jẹ́ kí wọ́n padà sílẹ̀ lálàáfíà. Ẹ ní rí ìbànújẹ́ lọ́ńtà wà yìí. Ayọ̀ ìdùnnú láti fi pàdé ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tí èèyàn bá lọ tọkọ̀ jáàmù, tí èèyàn 12 kú, èèyàn kan kú, èèyàn kan fara wọ́n máa Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Mo kí lọ́balọ́ba, mo kí jòyè, mo ṣàdúrà fún yín. Adéyẹmí kọ́ alólòdù gbọ́n.
Ságìrì làgìrì alàgìrì kàkà tí gbẹ́dùn bọ̀. Kìnìún ọdún àbàtà irúnmọlẹ̀ tí gbẹ́nu àfi kúkúrú bí ikú ọ̀rẹ́ nìkan tí jẹ́ mọ́ wí. Àjọ̀dún èèyàn tí bẹ́yẹ àjẹ́wò. Àtúndá oníṣẹ́kìnní àná ti pamọ́ àbí èèpamọ́. Sòbí àti bọ́kọ lẹ́pọ̀ tí mo yàwó lábẹ́. Ọláìwọlá ló ní kálukú òṣùrù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kúkúrú bí ikú ẹ̀kọ́ kan ìyá dodo. Òòsà tí búra ẹsẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀kọ́ kan ìyá lẹ́kọ́tọ́. Iná bara ń ta òjò palami ọkà yọ làlà. Tó bá jẹ́ pé ká sọ̀rọ̀ ká má tẹ̀ra wa jẹ èèyàn tó bá mi kùkù dé Ọláìwọlá ara rẹ̀ lómi. Ságírí làgírí alàgírí kàkà tí gbẹ́dùn bọ̀ títí rí méje.
Fún àǹfààní àwọn tó ń darapọ̀ mọ́ wa, ààfin Kábíyèsí Lámídì Adéyẹmí, Aláàfin tìlú Ọ̀yọ́ la wà níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ 49 tí wọ́n ti dé orí àpèrè àwọn bàbá wọn. Ìkànnì ABC News Yorùbá lẹ́wọ̀ báyìí níbi tá a ti wà ní ayẹyẹ bàbá wa Lámídì Adéyẹmí tí wọ́n sì ń súre fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá ní àpapọ̀.
Gbogbo tí ẹ tó lẹ̀ látọ̀yọ́ tẹ́lẹ̀ ká máa ṣe là ń ṣe o. Nígbà tí wọ́n fẹ́ fún aládùá lánàá tá a fẹ́ bẹ̀rù àdúrà, gbogbo àwọn fọládùn lórí ẹlẹ́sìn tí wọ́n ṣe, wọ́n ní gbogbo táwọn ní kí Aláàfin máa ṣe ló ń ṣe o. Gbogbo tí ẹni ẹ̀yin ọba àǹfààní rẹ̀ yóò máa dé orí gbogbo wa ní pẹ̀lú ògo Ọlọ́run. Ilé ò ní gbóná máa ń, ilé ò ní gbóná máa ń. Wọ́n pààyàn lọ́tún, wọ́n pààyàn àní bá wọn pẹ́pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Obì tá a bá pa tá a bá ní kọ́dà, obì ti là fún wa láàárọ̀ ibi tá a gbé dọ̀bì. Ìtàn àgbà ayé bá ti ṣàdúrà láàárọ̀, ó ti àdúrà wa ti gbà. Wọ́n ní gbogbo tá a sì lè yóò lọ ní ìrọwọ́rọsẹ̀, ó sì dàbí ẹ̀ bá ní mo délẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, àgàn yóò dọ̀rọ̀ lọ́mọ nínú ọdún yìí. Ẹni ó bímọ ọmọ rẹ̀ ò ní kú, ẹni ó rówó owó rẹ̀ ò ní tán ènìyàn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wà á délé yín láyọ̀ àtàláfíà pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń délé yín, ẹni ó bá ní ẹ̀rọ ìléwọ́ kó pè mí pé kábíyèsí àwọlé lálàáfíà o.
Ẹ̀ṣẹ̀ ọmọ Ọláìwọlá ọ̀sẹ̀ lóní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lóní ọmọ sùnà. Torí pé tí ní ẹ̀sìn kọ́ra wa sọ̀gbàdélẹ́wé èyeye. Ọláìwọlá wọ́n gbọ́ bí ọdún gbọ́gbọ́ tìrìgbó. Wọ́n gbọ́ bí ọdún gbọ́gbọ́ tìrìgbò. Àtàndá gbọ́ bí àgbàkan àgbàkan tó fọmọ owó sóde ọmọ owó
Ṣé ǹjẹ́ ẹ ṣé òpè méjì?
Ó bàbá síbẹ̀ kúkúrú bí
Hello, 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 hello.
àtẹ̀lẹ́ tí bẹ́ẹ̀ yà Ọláìwọlá o,
Bóyá àwọn ọ̀dọ́.
Kò sọ̀rọ̀ mọ́, ó ń tọ̀ síbẹ̀ gẹ̀.
Èèyàn tó bá ní òkú kọ́dà kú bẹ́ẹ̀ ní ìdá. Èèyàn tó ní òkú kọ́dà kú bẹ́ẹ̀. Èèyàn kan ní òkú lóde ọdún 16 òní
Hello, engineer, máa dúró lọ́dọ̀ bàbá ẹjọ́.
Wait. Hello.